Àti Muyideen ní o, àti Àgbàlá Gabriel fúnra ẹ̀ ní o, n tá à ń fẹ́ òun náà ni wípé kájọ gbọ́ra wáyé, ká wá ṣàlàyé níwọ̀nba ibi tí ọ̀rọ̀ dé dúró. Ẹ̀yin tẹ́lẹ̀ mọ́ gbárata ẹ̀yọ Àgbàlá Gabriel kò ní orúkọ ẹ̀, ìyẹn ọ̀kan wọ̀, ìyẹn ọ̀kan wọ̀. Tẹ́ bá bí òun gan fún rẹ̀, ìyẹn Muyideen fún rẹ̀ lọ́wọ́lọ́wọ́, òun náà ni pé yóò ní Muyideen Àgbàlá Gabriel ní tí kálukú yín mọ̀ sí náà nìyẹn. Kò sì túmọ̀ sí wípé kò dá bàbá ẹ̀ mọ̀, ó dá bàbá tó bí mọ̀. Ọlọ́run fún Àgbàlá Gabriel lórúkọ, orúkọ rẹ̀ ní ọlọ́mọdé, orúkọ náà ó bàjẹ́. Ọlọ́jọ́ kan sọ̀rọ̀ níwájú Ọlọ́run. Àtàwọn àti Àgbàlá Gabriel náà àtẹnìkọ̀kan wa, Ọlọ́run já bá àánú ẹ̀ pàdé. Àmọ́ tá a bá ṣàlàyé níwọ̀nba, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ntọ́ ọba lè gbé ntagbára rẹ̀ lè ká nínú ọ̀rọ̀ ọlọ́rọ̀, òní ọ dì mẹ́ẹ̀rù ara ẹ̀, ká má tàtàrà ọ̀rọ̀ ọlọ́rọ̀ sọ̀rọ̀ àwa délé rí ibú. Àánú Ọlọ́run ní Fèmí àti yín lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, bí èèyàn kọ́ lọ́lọ́run ọba rí, ẹ gbọ́dọ̀ sóore fún àwọn kan kọ́kọ́ bẹ̀rẹ̀ ìpè fún gbogbo ẹni tó bá fẹ́ sóore fún. Ẹ̀yin kọ́ lọ́lọ́run, ẹ̀yin kọ́ lọ́lọ́run. Tó bá jẹ́ pé ntẹ̀yin fẹ́ ní ọba sẹ́ni, ibi tí ọ̀rọ̀ náà ń dé dúró àti ibi tí ń lọ kò ní débẹ̀. Àmọ́ bí èèyàn kọ́ lọ́lọ́run ọba rí, bẹ́ẹ̀ nìkan bá ti tilẹ̀kùn tiẹ̀, Ọlọ́run á máa ṣílẹ̀kùn míì. Bẹ́ẹ̀ nìkan bá ká ẹni tiẹ̀, Ọlọ́run á máa tẹ́ míì. Bẹ́ẹ̀ sì ni kò ní burúburú kọ́mọ kẹ́nìkan mọ́ ni. Ẹ fi ẹ fọ̀rọ̀ rora yín wò ìgbà tẹ́ ẹ̀yin aláìmoore ni, ẹ̀yin ó ti sọ aláìmoore, ẹ̀yin ìgbà ìmoore tó ṣeun òun náà ni ó ṣe sẹ́yìn náà. Ẹ̀yin ẹnìkan kan ò gbọ́dọ̀ sóore fún mọ́, ẹni tó bá sóore fún ẹ bẹ̀rẹ̀ sí ṣépè. Ṣé tó bá jẹ́ pé ọmọ ìyá yín ni Muyideen yìí fún rẹ̀, tó bá jẹ́ pé gbọ́n rẹ̀ ni, tó bá jẹ́ pé bàbá tiẹ̀ ni, níwọ̀n tó ń wò mí létí wọn náà bẹ̀rẹ̀ èpè yìí, sọ bẹ́ẹ̀ lóhùn kọ́mọ bàálà àánú pàdé mọ́. Al-jazā'u min jinsil amal. Ntẹ́ ẹ bá rorò lẹ́yìn náà fi gbà á. Ntàwa náà bá ṣe nínú ọ̀rọ̀ yìí lọ́lọ́run fi sàn wá náà lẹ́sàn. Ẹ dúó, èyí tẹ́ ẹ bá mọ̀ nípa ẹ̀, èyí tó bá yé yín, ẹ sì wádìí òdodo kẹ́ ẹ tó lè dá sí i. Ẹ dúó lágbègbè tó bá yé yín, torí pé gbogbo ohun téèyàn bá ṣe látara ọ̀rọ̀ ìyẹn máa ń ro. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ báyìí, yóò wò pé bó lọ lè gbà dá sí i. Tó bá ti mọ̀ pé tó bá dá sí i, ó lè kórìí búbá o mìrìn sẹ́yìn. Tó bá ti mọ̀ pé tó bá dá sí i, yóò nítumọ̀. Àwọn èèyàn náà lè bá òdodo ní sọ, torí pé ntọ́lọ́ máa fi sẹ̀san jasaan wifaqan, ẹ̀san tí máa ń ṣe déédéé kálukú lọ́lọ́run ó pin kan. Ibi tẹ́ sọ́dẹ̀ tí ò yé yín, information tẹ́ ẹ̀ ní lọ́wọ́ tẹ́ ẹ̀ ń ṣe bí àtẹ́ ẹ̀ pé àwọn kan wọ́n ní wọ́n fẹ́ ràn lọ Mẹ́kà, ṣé Mẹ́kà lọ́kà lọ́rọ̀ rẹ̀, ṣé kìíní kan ní. Ṣèbé mi ni mo ṣe program tí ìyá wa dáadáa ká pè wọlé, kọ́lọ́mọjà lámàrí wọn dàrú, kọ́lọ́mọba wa ṣàlékún orí wọn ni wọ́n ní à. Ókè, ìgbà tí wọ́n ní ẹ̀yìn kan náà lẹ́ ń sọ wípé ibi tágbàlá Gabriel gbé dé, káwa náà bí ká pilẹ̀ ń bẹ̀ mọ́ náà, káwa náà wà lọ, àtún wá fẹ́ pilẹ̀ ń bẹ̀, àtún ráwọn èèyàn tí wọ́n á dìde pé à, ìgbà tí wọ́n ti ní ká gbé wọn, ẹja gbé. Ẹ̀tún wa ní ẹ̀yìn ṣé sọ̀yẹ̀ ká ẹ̀ máa wá kí ẹ̀tún wa fẹ́ ẹ̀ gbọ́dọ̀ sóore fún ìbáyìí náà lẹ́ni ká gbé ibi tó ti gbé dé. Ìyá wa tí wọ́n pilẹ̀ náà, Ọlọ́run àtàwọn tí wọ́n ti gbìyànjú ibi tọ́rọ̀ dé dúró máa ṣàlàyé ìtí ìyá wa, ibi tí wọ́n ní ká ti pilẹ̀, ibi tí wọ́n ní ká ibẹ̀ náà láti pilẹ̀. Ọlọ́run ní dàlámàrí ìyá wa náà rú. Ọlọ́àjọ kan sọ̀rọ̀ wájú Ọlọ́run. Ọlọ́run jẹ́ máa bẹ dáadáa, jẹ́ máa bẹ pẹ̀lú ìdùnnú, ọ̀tá ò ní borí ẹ̀yin náà, ọ̀làbọ́lọ́run ọba ti tó. Àgbàlá Gabriel, Ọlọ́run má jẹ́ ó burú fún brọ́dà náà, Ọlọ́run jẹ́ náà máa bẹ dáadáa, ọ̀làbọ́lọ́run ọba ti tó. Ọlọ́run bá wa ṣe ìdáyà fún ẹ̀. Mo bá wí Yorùbá, o lè máa jó, o lè máa gbóná létí yín kí n wí báwọn. Ẹbí Ọlọ́run àfa kí wọ́n tún tí mo wí fún yín pé Ọlọ́run bá ṣe ìdáyà fún. Má sọ àwa náà nù, má wa náà dó lórí dáadáa, sàmànà ẹnì kọ̀ọ̀kan wa. Tá a bá tu fún yín, pé àtọ̀sí tó wí nì, torí pé àfẹ́jà kájọ gbọ́ra wa yájọ́ nílùú yìí ni àfẹ́kájọ wá láàfíà. Kò sí ẹnì kankan kọ́dà. Lánàá lánàá tí mo wà ní Ìbàdàn, gbogbo dédé wòye àná Ìbàdàn ni mo wà. Ẹ̀yin ará Ìbàdàn, ẹ̀yin tẹ́ rí ẹ̀kú ẹ̀kú gbàlejò mi, àánú Ọlọ́run nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wálẹ̀. Àníyàn mi ni pé bí mo ti kú o, torí pé Ìyá wa dáadáa yìí ní àwọn fẹ́ kárí Muyideen kí ìyá rẹ̀ tó bí lọ́mọ kó sì ṣàdúà fún un. Àwọn sì fẹ́ fún ìyá yìí ní nǹkan tí ìyá yìí ó fi ṣàdúà fún un. Ìyá wa yìí sì wọ́n ní kí n fún ìyá náà ní ₦250,000. Sí 250,000 kan, ẹ máa tó fúnra yín. ₦250,000 mo kó fún ìyá náà lánàá. Ìyá wa tí wọ́n rán mi ń sẹ́, mo jábọ̀ fún wọn. Ìyá yìí wá sí àdúà, àdúà tí abiyamọ ṣe. Ìsọ pé kí wọ́n ṣàdúà fún kò túmọ̀ sí pé wọ́n pè ìyá yìí lájẹ́ àbí wọ́n pè wọ́n pé, àmọ́ nítorí pé kálukú náà ni wọ́n rí ibi tí Muyideen ti dìgírèsì màmá tó bí lọ́mọ nígbà yẹn. Ẹnì kọ̀ọ̀kan wa náà ọlọ́mọdé akọsẹ̀, torí pé wọ́n ní tí gbogbo aráyé bá ń ṣàdúà fún ẹ, tóbi tóbi ẹ lọ́mọ bá ń ṣépele ẹ, kò sí ń ta àdúrà ẹnìkan lè ṣe, kò sí ń ta àdúrà ẹnìkan lè ṣe. Tí gbogbo aráyé bá ń ṣépele ẹ, tóbi tóbi ẹ bá ń ṣàdúrà fún ẹ, kò sí ń tẹ́ pé ẹnìkan lè ṣe, kò sí ń tẹ́ pé ẹnìkan lè ṣe, kò sí ń tẹ́ pé ẹnìkan lè ṣe. Tí ó bá ti já sí pé ọ̀rọ̀ ẹ̀sìn ló díjà alẹ̀ láàrin òbí àtọmọ pé mo fẹ́ sin lọ́wọ́n ọba mi tó dá mi lọ́kàn, kóbi ọwá yí arípọ̀ nísìn, à ìyẹn nìkan ọ̀ sì gbọ́dọ̀ bú wọn lẹ́nu náà, ò gbọ́dọ̀ bú wọn. Àmọ́ pé ọmọ àmà sí òbí tó bí ọlọ́mọ, àfa kan wá fọ́ gbáyà pé àdúrà kan bẹ bó ń bá sí ọlọ́mọ gbà, ẹ̀ mọ̀ ẹ̀yìn yẹn gan sẹ́yìn ìgbà ni. Bí gbogbo ara yìí bá ń ṣàdúrà fún yàn, bó bá ti kàn bànújẹ́ látara òbí, ọ ti kọsẹ̀ níbi tọ́ lágbàá, ẹsẹ̀ téèyàn ní bọ́m̀bẹ̀ tí dààmú ayérayé wọnú gbèsè ayé yàn tó fẹ́ ọfẹsẹ̀ kọ́nu ọ̀sìn ní rẹ́jẹ̀ ńbẹ̀. Àti mi àti ọlọ́mọdé alùgbàdì mọ̀jẹ̀ akọsẹ̀ látara àwọn òbí tí wọ́n bí wa. Ìyá yìí ṣe àdúà ní àdúà tó nípọn, ọlọ́mọṣàjádùá náà gbà. Wọ́n ṣàdúà fún ìyá tí wọ́n rán mi, wọ́n ṣàdúà fún ọmọ tí wọ́n bínú gan-an fún rẹ̀. Orí mídíà náà ni wọ́n ti ní àmọ́tàbá ẹ̀ bọ́yá bí ìyá ti ṣàdúrà fún ọmọ ẹ̀, torí pé gbogbo yín náà lè rí gbà tó di tí ẹ máa wò pé ẹ ó ti kọsẹ̀, ẹ mójútó ni, torí pé ìyá rẹ̀ ti pè ìyá rẹ̀ níjà ìyá lèmi. Ọlọ́run nìkan ni ọba tí lódodo ọmọ òní burúburú ká lè fún ẹkùn pàjẹ́. Ìyá tó bí lọ́mọ gbogbo bẹ́ẹ̀ ti rí wọn, abiyamọ nìyá yìí, ìyá dáadáa ni wọ́n, kò ní wù wọ́n kaburú sí ọmọ wọn. Gẹ́gẹ́ bó ti jẹ́ ọjà sí pé níjọ́ kínní àná tí Àgbàlá Gabriel kọ́kọ́ pàdé arákùnrin yìí, ó pàdé ẹ̀ sẹ́dí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní owó tẹ́ bá fún un yóò fi ta tẹ́tẹ́ ni, yóò fi ṣe kínní kan ni níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ má gbàgbé pé tẹ́tẹ́ yìí náà ní ń ta àti tẹ́ ẹ bá mọ̀ọ́mọ̀ tẹ́ mọ̀ níwà tí ọ̀dà ti ń wù. Àmọ́ gbogbo tẹ́tẹ́ tí ń ta yìí, owó èmi àti yín kí fi ń ta tẹ́tẹ́, òun náà wọ́n sùn fún rẹ̀ tó náà ń tajà nínú gósùlù. Ó mọ̀ wípé èèyàn máa ta nǹkan kan rí owó, gbogbo owó tó bá wá rí ńgbà náà kò bá máa fi ta tẹ́tẹ́. Èmi àti yín kọ́la àjọ ní freedom ni. Tiwa ni ká fún ní mọ̀ràn, ká gbà níyànjú. Àtàwọn àti yín tọ́lọ̀ Ọlọ́run kórìíre mẹ́rin kọ̀ọ̀kan wa. Ẹ̀dá ni ó gbìyànjú nínú ètò ìgbésí ayé ẹ̀dá ẹgbẹ́ yìí tọ́lọ̀ ń bá ìpinnu Ọlọ́run ọba ní máa kò lórí ẹ̀dá. Ó wù ẹ̀yin ni àbẹ́bẹ́ mi Ọlọ́run ti fẹ́ kórìí ni àmì yóò máa fọwọ́ yín ta tẹ́tẹ́, tẹ́tẹ́ náà yóò padà ta. Níjọ́ tí Àgbàlá Gabriel ti pàdé ẹ̀ ló yẹ kí Àgbàlá Gabriel ti gbà yí pé ntí ta mọ̀mọ́ rè, ẹ̀yin lẹ fẹ́ sẹ́rù rẹ̀, ẹ fẹ́ sọ ẹrù rẹ̀ di ẹrù tiyín fún rẹ̀ ní di kọ́ bá máa di yapayapa. Àmọ́ níjọ́ táyìn ti pàdé ẹ̀ wípé òkè ẹja mú kúrò lójú títì, ẹja gbìyànjú tiwa ká sọ déyàn. Ọmọkùnrin náà ti sọ àwọn ọ̀rọ̀ tó lágbára tẹ́ padà máa rí fídíò rẹ̀, àmọ́ nísìnyí kọ́ ó dúpẹ́ fún Àgbàlá Gabriel, ó jẹ́ kára yọmọ̀ pé Ọlọ́run ọba lò ní sábàbí dáadáa fóun. Àgbàlá Gabriel, gbogbo ọ̀nà tí ọ̀tá bá gbé gbà lórí ẹ, Ọlọ́run ní fún wọn láṣeyọrí. Gbogbo tí wọ́n bá pète pèrò tọ́ ṣàbúrú fún wọn, tí wọn náà dìsáàfù pé tí wọ́n bá pète pèrò yìí kọ́ sẹ́lẹ̀ ọ lórí Ọlọ́run, bí wọ́n ti rò Ọlọ́run jẹ́ jẹ́ tiwọn. Gbogbo orí ẹ̀yà tí bá wò jẹ́, gbogbo orí èdè tí ń tọ́ bá wò, gbogbo orí ẹ̀sìn tí ń tọ́ bá máa tí ò bá lérò pé òun ṣe, ọ̀tá ò ní borí ẹ o, ò ní ṣubú. Àmọ́ lọ́n bá wa bá a ṣe ìdáyà fún ọ kó má wà náà dolórí dáadáa. Níjọ́ tẹ́ ti pàdé ẹ̀, ẹ ti rí bó ti rí, ń tajà ní fún rẹ̀ náà ní òun náà ń ta nǹkan kan, gbogbo iye tí ń rí. Tánìkan bá wá bùn lówó lénìí, Ẹ bá bùn ₦10 million, kọ́ bá lọ fi ta tẹ́tẹ́ ńjọ́ tẹ́ ti bùn ẹ̀yẹn fọlọ́n lé Ọlọ́run mọ̀nà tí ó gbà sán fẹ́yìn. Níjọ́ tẹ̀yìn ti bùn owó ti di dúkìá tiẹ̀, olóní ẹ̀ lè gbà mọ́. Nínú ẹ̀sìn Islam tiwa, tó bá ti bùn yẹn ní nǹkan, èyí tó ń ti lẹ́tọ̀ọ́ sí ju ọtọ́ bùn lọ. Ìyá bí mo ṣe bùn wọn lásán nígbà tí mo wá kásọ̀ bọ̀ Ọlọ́run tán, ṣé mo ní kọ́ máa wọ̀ ńjọ́ jímọ̀ ni? Ọ ti bùn. Ṣégbà tí mo bùn ọ mọ́tò, ṣé mo sọ pé kọ́ tó kùn? Ẹ tó bá mọ tí wọ́n pè ní sẹ̀ríà Islam, tó bá ti bùn yẹn ní nǹkan, á kú ẹni tó ní òun ló ní. Bó bá ti wù ẹ bá dá owó fún kò bá fi ta tẹ́tẹ́ tí yín ni pé kẹ́ bẹ lọ́run pé kọ́ lọ́n jó ní òde yẹn látara ẹ̀. Bẹ́ẹ̀ yẹn kan bá kọ̀ tẹ́ ẹ̀ sí, Ọlọ́run gbẹ́ lómi dìde. Bọ́lọ́run ti máa ṣe nìyẹn. Òun náà fún rẹ̀ nípìnlẹ̀ kẹ́ tó pàdé ẹ̀ kí wọ́n tó gbé lọ́nú àgbàlá. Ẹ rántí pé kì í ṣe pé owó lọ́lọ́ tọrọ lọ́dọ̀ Àgbàlá Gabriel, ìrìn kì tiẹ̀ ń sanná ní ẹ̀ ní Wo Road àbí níbo fún rẹ̀ náà ní ó sábà pé tó ń bá ń tajà kan sí kejì, òun kò fẹ́ tọrọ jẹ. Àwọn ẹlẹ́kọ̀ọ́ sì ní alikasilanu yatamanna wala yanalu shay'an wal mujtahidu yuflihu wa yasba'u. Òròjú, ẹni tó bá rojú tó mọ̀ pé tó yẹ pé gbogbo sẹ́ ṣèyí ẹ bọ́lọ̀ bá fẹ́ kẹ́yìn ẹ̀, kò dìgbà tí yẹn bá ṣẹ̀ṣẹ̀ sí àti làágùn, wọ́n ti ẹ̀ gbìyànjú. Alikasilanu yatamanna wala yanalu shay'an. Òròjú máa ń ronú dáadáa ro rẹ̀, àmọ́ kò ní débi kan, kò ní rí, torí pé ìgbìyànjú ni máa jẹ́ èèyàn. Bí ó bá gbìyànjú kó kú òun lé, kọ́ máa ṣe bí àtò ń ta kinní kan, ó ṣeé ṣe kọ́ máa bá Àgbàlá Gabriel pàdé. Kì í ṣe inú ilé wọn, ìta ajé àbí bóde ajé sì ni. Ẹ má bínú ẹ̀yin ará Ìbàdàn o, ẹ má bínú ẹ̀yin ará Ìbàdàn. Ẹlòmíì tẹ́ máa rò pé ọmọ Ìbàdàn gan níbi ni. Ẹ bọ́ sẹ́dẹ̀ mi jẹ́de ará Ìbàdàn ni? Kí ló dé? Àná Ọlọ́run nífẹ̀ẹ́ mi àti nílẹ̀ agara ò ní dá wa. Ẹ bá ti lè gbà mí àbí ẹ gbà mí nìbàdàn, ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀, ẹ gbà mí tẹ́yẹ́yẹ́. Ìlú àlùbáríkà ni, ìlú dáadáa ni. Ọlọ́run, ìlú náà, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ọlọ́jọ́ kan ìlú Nàìjíríà pátá, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ọlọ́jọ́ kan sọ̀rọ̀ wájú Ọlọ́run. Ẹ wo fún rẹ̀ náà mọ̀ yìí pé ìwọ́n sùn ni Àgbàlá Gabriel fi pàdé ẹ̀ lọ́nà ibi tí ń lọ nìyẹn. Wal mujtahidu yuflihu wa yasba'u. Gbogbo ẹni tí bá ń gbìyànjú pé mo fẹ́ dèèyàn, yóò jèrè ẹ̀, yóò sì padà dẹni tí yóò yọ ebi òní pamọ́. Kì í ṣe pé lé wọn ni Àgbàlá Gabriel ti lọ bá ọ pàdé ẹ̀ lọ́nà. Níjọ́ tẹ́ ti pàdé rẹ̀ yìí ló ti gbà pé gbogbo ń tẹ́ bá pàdé lára ẹ̀, ẹ mọ̀ pé ó yí ẹ̀yin jù lọ ni, ọ̀dà fẹ́yìn jù lọ, Lẹ́fi lè rò pé ah, wọ́n náà dàbí wa. Gap táwọn olówó fi kalẹ̀ sí tálíkà pọ̀, wọ́n fẹ́ kẹ́ ẹ mọ̀ wọ àwọn lẹ́yìn lẹ́yìn. Báwọn bá ń jẹun bí ẹ̀mẹ́fà lójúmọ́, kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa rí ẹyọ kan jẹ. Ẹni tọ́lọ́run bá koríire mọ́, ẹni tó náà fẹ́ tí ó fẹ́ sanná nígbẹ̀yìn ayé nínú àwọn tọ́lọ́run bá kẹ́jú ni lọ ní máa ń ro dáadáa tó bá fẹ́ fún rẹ̀ rẹ lómi. Àmọ́jọ́ tẹ́ ti pàdé ẹ̀, kọ̀ wá bá yín náà lé kó ló ń fẹ́ tọrọ bára fúnra yín lẹ rí lẹ píkì ẹ̀, ẹ sì gbìyànjú ibi tọ́lọ́run rẹ̀ yín dé. Ọlọ́run ní pin ọlá yín. Gbogbo yẹ ẹ̀dá níjọ́ tí wọ́n ti gbé jáde pé ẹ ṣàánú ẹ, gbogbo yẹ ẹ̀dá náírà kan lẹ níní, 1 million ni wọ́n dá ní, 2 million ni wọ́n fún wọn ní, 100,000 ni wọ́n fún wọn ní, 1,000 lọ fún wọn ní. Ọlọ́run o, àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀. Ọlá yín ò ní parun. Ẹni tó wù kó náà ṣe tí ò lówó ẹ̀, ó wù yín kẹ́ ẹ ta lọ́rẹ. Ọlá tí yín ò ní parun. Ibi tọ́rọ̀ wá dé dúró rè o. Ọwọ́ kan kò lè gbẹ́rù dórí, àgbájọ ọwọ́ là fi sọ̀yà. Ìyàwó ayé ti gbìyànjú, wọ́n sì tún fẹ́ sisi pẹ̀lú bí wọ́n ti ṣàdéhùn. Ọlọ́mọdé Ọlọ́run àwọn parun. Wọ́n fẹ́ sisi gẹ́gẹ́ bí tí wọ́n ń lọ. Àmọ́ ẹ̀já wa náà kún wọn lọ́wọ́, ẹ̀ má jà dáadáa wọn. Muyideen fún rẹ̀, afẹ́ kó ní sọ́ọ̀bù fún rẹ̀, kó náà ò ní freedom. Gbogbo tó bá fẹ́ tà, kó máa tà fún rẹ̀. Ntọ́ bá rò pé tọ́lọ́run bá fi san ọmọ ẹlẹ́sàn, tọ́ bá rò pé ìwọ náà bọ́lọ́run bá fẹ́ gbẹ̀sán dé, ìwọ náà fẹ́ rú ẹ̀ ní ọ̀rọ̀rọ̀. Bọ́ ọ bá rò rẹ̀ mi pé tán bá dá lóko wò ẹ̀, ojú ọ̀padà tì í gbẹ̀yìn ní tí ó ṣẹlẹ̀ sí ìwọ náà ní ọ́fíìsì ojú wọn ẹ̀ jasaan wifaqan. Èèyàn bí èèyàn kọ́ lọ́lọ́ ẹ ṣe tí yín, ẹ fi yókù lẹ̀ fọlọ́run ọba tó dá wa. Ẹ fi yókù lẹ̀ fọlọ́run ọba tó dá wa. Sí kẹ́ ẹ fún ọlọ́tí ọ̀mùtí paraku, kẹ́ ẹ fún lóúnjẹ, ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run ní ṣàánú wọ. Kọjá pé oúnjẹ tiẹ̀ kò ní túmọ̀ onímutí oore tiẹ̀, Ọlọ́run mọ̀nà tí ó gbà gbẹ̀san tiẹ̀ gbà.
Kó ní okòwò. Ìyá wa yìí náà, ìyá tó bí lọ́mọ abiyamọ ni wọ́n. Ntẹ́yìn náà bá fẹ́ fi ṣèrànlọ́wọ́ fún wọn. Account number anybody ò sí lórí kíní kan pé ẹ fẹ́ fún lówó. Account number gangan látàná ló ti wá bẹ̀rẹ̀ process, ló ti bá account number gan ó ti wà, tó já sí pé Muyideen fún rẹ̀ ntẹ́ bá fẹ́ fún látàná ló ti bẹ̀rẹ̀. Àmọ́ títí next week, inshallah, account number yẹn ó máa gẹ́gẹ́ bí processing tó ń lọ lọ́wọ́. Ntẹ́ bá fẹ́ fún, account number ń padà drop ẹ̀. Àmọ́ ibi tọ́rọ̀ dé nísìnyí pé màmá tó bí lọ́mọ ti ṣàdúà fún Ọlọ́run, dákun jádùá náà gbà. Ọlọ́jọ́ kan sọ̀rọ̀ ìwájú Ọlọ́run, wọ́n sì ṣàdúà fún gbogbo iye ẹ̀yin ẹ̀dá tí ẹ̀ lánìyàn dáadáa, tẹ̀ sí dáadáa. Wọ́n ṣàdúà fún gbogbo everybody. Ọlọ́run dákun jádùá náà gbà. Ọlọ́jọ́ kan sọ̀rọ̀ ìwájú Ọlọ́run. Ẹja gbìyànjú èyí tá a bá gbónú ọ̀rọ̀ ìyẹn wọn fi ràn lọ Mọ́kà, ẹnìkan ní ẹyin sí Mọ́kà lọ́wọ́ kàn àyìn àtàtà wa àti talájọ sọ nbọlẹ̀ tí kọ́kọ́ ta ló kọ́kọ́ fún yín ní information yẹn. Ẹ̀yin tẹ́ bá pèrè ayín ní mùsùlùmí, ṣèbí tẹ́ bá gbọ́rọ̀ kan, ẹ wá díẹ̀. In ja'akum fasiqun binaba'in fatabayyanu an tusibu qawman bijahalatin fatusbihu ala ma fa'altum nadimin. Ẹ sì wádìí ọ̀rọ̀. Àmọ́ torí pé tájẹ̀tì tiyín ni pé kí ló dé, ṣé nítorí pé bóyá ẹlòmíì ní sóò nìkan ni ìyà ń jẹ, sóò nìkan ni, ṣé kò sálòmíì tí ìyà ń jẹ jò ń lọ, ẹran lòmíì lọ́wọ́. Tẹ́ ẹ bá ti fẹ́ ṣàbòsí, ojú yín máa dí ni. Sẹ́bẹ̀yìn náà lẹ sọ pé àjùmọ̀bí ọ̀kan tàánú, ẹni tọ́lọ̀ ń bá rán sí ni ní ṣe ni lóore, àjùmọ̀bí kọ̀ọ̀kan tàánú. Àwọn tí wọ́n wá dìde láti lè gbìyànjú bọ́lọ̀ ti fún wọn lágbára lórí ọmọ yìí, ó wá túmọ̀ sí pé wọn lẹ́lòmíì tí wọ́n ń ṣoore fún. Àwọn jẹ́ federal government, àwọn jẹ́ bàbá Tinubu. Ẹni tọ́lọ̀ ń bá rán sí ni ní ṣe ni lóore. Ibi tí wọ́n dájú àánú wọn kọ nìyẹn. Ọlọ́run sì jẹ́ wọn, Ọlọ́run bá ṣàlékún oore wọn. Ẹ̀yin ṣé onìkan wá lẹ́yìn, onìkan ló ní ìdìrànlọ́wọ́, onìkan ṣé Ọlọ́run gan òjò kárí tán. Bí bá ń tán bì kan, yóò máa sẹ́kùn bì kan. Njọ́ tẹ́ bí bá ń pẹ́ nìkan làwọn kan ṣẹ̀ṣẹ̀ jẹun yóò tán. Njọ́ tẹ́kún bá ń ṣẹlẹ̀ nbì kan làwọn kan ṣẹ̀ṣẹ̀ bímọ. Njọ́ tẹ́ nìkan bá gbé rẹ̀ yílẹ̀ pé ayé òun bàjẹ́, àwọn kan ṣẹ̀ṣẹ̀ bọ́ ayé. Àwọn jẹ́ federal government, ṣé àwọn ni? Ọlọ́run ní kíkálukú wa ó bẹ́ẹ̀. Olóore ẹ̀yin, olóore ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ò àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ wọn ṣàwárí àwa ní ẹni tí ó sọ pé ọlẹ́ tí ó dáa fún, tí ó dáa fún mi, Ọlọ́run jẹ́ ó tètè dáa fún. Ẹni tí ó burú fún, tí ó burú fún mi náà, Ọlọ́run jẹ́ ó burú fún. Gbogbo ẹ̀dá tó ní èrò dáadáa sẹ́ni kọ̀ọ̀kan wa, wọ́n fẹ́ ṣàwa náà láàánú. Kọ́dà bí ọba ti ní Ọlọ́run wọlé apó tiẹ̀ ní tiwa, ó di tiwa náà mẹ́rù. Ọlọ́run dákun tètè bá wa ṣe fún wọn, jẹ́ wọn ó rí ṣe. Gbogbo ẹ̀dá tí ń retí ìjákulẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, tí ń retí káwa náà máa sánná ní, Ọlọ́run wa bí àfààní rẹ̀ bẹ́ẹ̀ gbọ́nà ara sí mi àti yín lóore. Ẹ má nítàn máa pé ó dìgbà pé níbi ẹnìkan bá ṣoore fún yín, ẹ̀yin ọ̀yà àwọn ẹ̀yin náà ń bẹ, ó yẹ kí wọ́n ṣoore fún Ọlọ́run. Jálá àánú tìyín náà wọ àyín kan má fọlọ́run ọba lẹ̀. Ẹ̀sìn tó ọba ń ṣe sáà má ṣe alágàbàgebè ẹ̀sìn tó bá jẹ́ Christian gbajúmọ̀, má ṣàyọjú náà. Ìwọ̀n la àwọn àfa kan tó ní náfìlà kan bẹ, má lọ ọbẹ̀ lókùngbà tó ọba ti jẹ́ mùsùlùmí. Má bí àfa kankan ládùúgbà kọ́ ọmọ rẹ̀ ran. Irọ́ ni àfa làwọn bá mi ṣàdúrà promotion, irọ́ ni, olè ni wọ́n, jìbìtì ni wọ́n, scam ni. Àmọ́ ètò mi ń lọ níbi yẹn, níbi tí ọ̀rọ̀ ẹ̀sìn bá wa dé ká ẹ má lọ ọbẹ̀. Bọ́ bá ti jẹ́ Christian, má lọ́dọ̀ àfa pé ẹjọ́ ibi tíṣẹ́ dàrú dé yìí. Jésù Kristi tó nígbàgbọ́ sí òun, chọ́ọ̀chì ni ọmọ lọ ibẹ̀ ní o tó lọ lébẹ̀ lọ́hùn. Káwọn àfa wa kó Kùránì lọ lé Christian kankan máa kùn yomoyomo, irọ́ mà ní. Ìwọ tó jábọ̀ rìsà, kí lọ́wọ́ dọ́dọ̀ àfa pé kọ́ máa bọ́ tẹ̀yẹ̀ pé mẹ́lẹ̀ bọ̀ ni wọ́. Àmọ́ ẹ̀sùn mọ́ra yín náà, àfa tó náà ń tẹ̀yẹ̀ pé wọ́n tó bá jẹ́ mùsùlùmí, kí ló bá débi pé ọ̀nà lè gbomi iye ọ̀n lórí òkè ìyẹn ọ̀n lọ fún ìsẹ́lẹ̀ ìgbélé ọjọ́ 3, ìgbélé ọjọ́ dúró lójú kan. Alágàbàgebè aṣẹ́wó ẹ̀sìn ni wọ́n ń pè yẹn, nífà mùnáfìkì alágàbàgebè. Tọ́lọ̀ ọba gan sọ pé innal munafiqina fi darkil asfali minan nar. Ẹni tí ò bá dúró lójú kan, ọ̀gbun náà lòun wà. Ìwọ náà tí wọ́n tún burú ju káfíìrì pọ́nbélé lọ, ibi táwọn tó ń wọ̀, ẹ dúró lójú kan. Ibi tí ọ̀rọ̀ Muyideen dé lákòókò yìí nìyí. Àná Ọlọ́run ní fa wa tìyín lẹ̀. Ìyá wa wọ́n ti pilẹ̀, Ọlọ́run má pè wọ́n ń pa. Brọ́dà wa dáadáa, àwọn sọ pé kí n má dákọ̀ àwọn o. Mufti Majesta, wọ́n kọ́kọ́ send 20,000 àsákàntì ẹ̀ níjẹta, sákàntì ẹ̀ nìkan. Èmi náà ni wọ́n send ẹ̀ sí, àmọ́ send ẹ̀ sí ọdọ́dọ̀ ẹ̀. Wọ́n sì fún mi ₦100,000 lánàá náà pé kó fi ra fóònù. Ọlọ́run ọlá yín náà ò ní parun, ọlá àjọ kan sọ̀rọ̀ níwájú Ọlọ́run àti fún un tó bá wù ní kó fi ṣe so ti yé yín báwọn. Kálukú wa náà la nídìí Tẹ́ ẹ bá ti bòyàn ní nǹkan, ẹ̀yin lè wò pé nǹkan báyìí ní ọ́fíìsì òun lọ́wọ́, òun lọ́ mọ tó bá kànú ètò ìgbésí ayé ẹ̀, àmọ́ owó náà ti dọ́wọ́ ẹ̀. Ẹnìkan kan sọ pé àwọn kan fowó ẹ̀ gbowó, receipt tó fi send owó sẹ́ni bọ̀dì dà, display kíkálukú orí ẹ má ẹ dúró bí tẹ́ ẹ bá mọ̀, ẹ má tàtàrọ̀ ọ̀rọ̀ lọ́rọ̀ sọ̀rọ̀ ayé do lórí ibú. Ha, wọ́n fẹ́ máa fi jẹun ni, wọ́n fẹ́ èló ni wọ́n ti ta lọ́wọ́ fún lọ́wọ́ lórúkọ ẹ̀. Display iye tó bá ẹni tó bá fún 1 million lórúkọ ẹ̀, jẹ́ kára yé orí pé tọ́ ya owó ní tíjọ́ tí mo fún yín, tí mo ní kẹ́ fún Muyideen talẹ́. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ já dúró déédéé lórí níta bá màmá. Ọlọ́run mọ́jọ́lá yín parun. Brother wa dáadáa P&P, àwọn náà promise ẹ̀ pé lé every month àwọn máa fún ní 20,000 naira. Ẹ̀dá kan kọ́ wá rí èèyàn bíi márùn-ún báwọn tí wọ́n máa fún lówó lóṣooṣù. Ọlọ́run wọlé apẹ́ lánìyàn pé kí gbèsè ayé rẹ̀ ó yí padà kọ́ dọ̀tun. Ẹ̀yin náà ní dẹni àná, ẹ̀ ní dẹni ẹ̀sìn. Ẹni tàn mọ́ wípé yọ̀rọ̀ yín lọ́rùn láti máa rí san lọ lẹ fi gbádẹ́hùn bẹ́ẹ̀. Ọlọ́run ò má já yín kulẹ̀. Gbogbo ẹ̀dá tó bá fẹ́ ṣoore fún un, lẹ̀kùn àánú sílẹ̀, lẹ̀kùn àánú Ọlọ́run ní tìmẹ́yìn náà o. Àtẹnìkọ̀ọ̀kan wa, ẹ máa tẹ̀lé mi kálọ ibi tó dé lákòókò yìí nìyẹn. Ibi tí ọ̀rọ̀ náà tún dé dúró, a tún máa tẹ̀síwájú. Sẹ́ni tẹ́ bá gbọ́ lẹ́nu mi for now, real information lẹ́ ń gbọ́ lẹ́nu mi yẹn. Àmúlùmọ́là kọ́, insha Allah. Àwọn òsì láti máa fi báyìí create content pé àwọn báyìí abẹ́rẹ́ báyìí, àwọn báyìí create content pé kíní kan ni. Àwọn òsì page, àwọn ò tí monetize page wa. Facebook gan ọ̀wárù wa yìí láti lè máa sanwó gan, torí pé àwọn máa ń condemn tí ọba dáa. Ẹni tí wọ́n sì fẹ́ lẹ́ni tí bá ń ṣe mọ̀nàfíkì, tí máa carry everybody along, tí wọ́n máa pa yín lẹ́rìn, tí wọ́n máa dá yín lára yá, tí wọ́n ẹ fi kálukú lẹ̀. Ọlọ́run lolùdájọ́, ìdájọ́ ẹnìkan ò sí lọ́wọ́ ẹnìkan. Karambani àmì èèyàn lè gbà ọ́ ló lè kọ́ gbé lọ sí kọ́ gbé lọ kóòtù. Ìwọ́tọ̀ àyè ẹ̀kọ́ ni ọmọ sípítọ́ bá ní ìdájọ́ ẹnìkan ò sí lọ́wọ́ ẹnìkan, sọ yẹ kí ẹnìkan jà wọ́ ló lè kọ́ arrest ẹ̀kọ́ ní kọ́lọ́pàá bọ́ mu yọ ẹ̀kọ́ fílẹ̀ fọlọ́ ni. A ní fira wa lọ́rùn lẹ̀ lókun gbàtà ẹ bá ń claim mùsùlùmí, tẹ́ ẹ bá ti ń gbé nǹkan kan wọnú ẹ̀sìn yìí tó yàtọ̀ sí, a ní dákẹ́. Bọ́ọ̀sì pera rẹ lábọ̀rìṣà ẹlẹ́bọ, bọ́ọ̀ pera rẹ ní Christian tó bá lè ṣàkóbá fún gbogbo wa, a pera asa kèsì pé àwọn ẹlẹ́bọ yóò kàn pera wọn lábọ̀rìṣà ní òrìṣà kọ́ ni wọ́n fẹ́ bọ, wọ́n fẹ́ polówó ohun tó lè báyé ẹnì kọ̀ọ̀kan wa jẹ́ ní ògùn àfọ̀ṣẹ olúgbòhùn. Afẹ́ bẹ̀rẹ̀ wa léèrè, a máa tẹ̀síwájú. Sọ́run mélòó náà lọ sọ pé a lè máa sọ olúgbòhùn ṣé nínú òrìṣà bíbọ náà lọ́wọ́? Ẹ mọ̀ wípé tájẹ́ tiwọn kì í sòrìṣà gangan, odò gangan kẹ́nu wọ́n fẹ́ bọ. Wọ́n fẹ́ máa polo ọjà sí, wọ́n fẹ́ ká mọ̀ wípé a lè máa scam ara wa. Awọ́rò ká bira wa léèrè sí Ṣàngó náà faramọ́ ká máa rí awọ́rò, ká máa ní awọ́rò ọjà kọ́ máa rí àrímálẹ̀ pé kérò lè bá wọ́ kó lè wà bá kájó yéra wa pé àjùbá yìí náà lọ. Báwo ni wọ́n ṣe ń lo ìwé àbò ní gbogbo àgbáyé? Báwo ni Yorùbá máa sí? Ọ̀nà wo ni Yorùbá ń lo ìkísà rí àtàn? Ibo làwọn máa sí? Kí ni wọ́n fi ń ṣe àjákù àpèrè? Káwa mà ní ẹ̀ ká máa sọ pé ìyẹn làṣírí Yorùbá, pé Yorùbá ní agbára ságbára nu àbádànù. Àánú Ọlọ́run ní Fèmí àti yín lé àwọn ò ní dákẹ́ ẹni tí inú bá ń bí. Èmi ò sínú àwọn tí máa ń create content so ti àánú Ọlọ́run làwọn wá látàyé tá a fi kú láyé Ọlọ́run àtẹ̀mí àti yín, gbogbo ẹni tí àjọ ń tẹ̀lé wa pẹ̀lú ẹ̀mí dáadáa. Ọlọ́run o jẹ́ àṣírá láyọ̀, jẹ́ àmọ́ bẹ pẹ̀lú dùnú. Àánú Ọlọ́run ní fàwọn àtìyìn lẹ̀ ọlọ́àjọ kan sọ̀rọ̀ ìwájú Ọlọ́run. Ibi tí ọ̀rọ̀ Muyideen Àgbàlá Gabriel ibi tó dé dúró nìyẹn. Àgbàlá Gabriel ibi tí jíkàlùkù jẹ́ náà máa bí ọpẹ́ yẹn ẹ̀yọ Àgbàlá Gabriel kò nú ẹ̀ lọ́lẹ̀ ibi Àgbàlá fún rẹ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.